One of the great goals in the history of the Manchester
اسبانيول. ضاعت الكرة من جانب اسبانيول، تمريرة خابي صدمت في الدفاع، رونالدو، كريستيانو على اليمين، رونالدو مر، رونالدو عدى بمهارة. يا عيني يا كريستيانو، روعة روعة روعة، جميلة من رونالدو. هذا كله والكل يقول أن ليس في مستواه. هذا الهدف عدى من الأول، رونالدو مر، جميلة من رونالدو، جميلة من كريستيانو.
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, increïble, no m'ho puc.
For Selko. Here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick! Nani. Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the history of the Manchester
اسبانيول. ضاعت الكرة من جانب اسبانيول، تمريرة خابي صدمت في الدفاع، رونالدو، كريستيانو على اليمين، رونالدو مر، رونالدو عدى بمهارة. يا عيني يا كريستيانو، روعة روعة روعة، جميلة من رونالدو. هذا كله.
S Bling on the track.
Time is 1:39 p.m. and of course it's time for Wells Weekend Total Sport on Wells Radio 89.3 FM. Yes, another time to talk sports this afternoon. Let's put the gospel of sport this afternoon. My name is Lizette Femi Oloyade, as you already know. And of course, I'm not in the studio alone. I have with me Raymond Tanatana and ID Bobo. Raymond, how are you doing this afternoon?
Sport Babi, mo wà. Mú kí ẹ̀yin olùkọ́ wa káàkiri àgbáláyé, ìkànnì West Radio 89.3 FM. Má gbàgbé pé ètò Weekend Total Sport látúgbédé ní ọ̀sán tèmi. Orúkọ tèmi ò yípadà, Raymond Tọ̀nàtọ̀nà. Gẹ́gẹ́ bí Sport Babi ṣe sọ, kò ń ṣe èmi nìkan ni mo máa gbé yín débẹ̀ lé ní. ID Bọ̀bọ̀ pàdé yín nìkan wà ń bí báyìí, ó máa gbé yín débẹ̀, kò ní gbàgbé yín síbẹ̀ gẹ́gẹ́ bí Lambert tí ID Bọ̀bọ̀ kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni Raymond, ẹ̀yin olólùfẹ́ kànga gbọ́nmàgbẹ́ tàbá ti ríra ẹni tọ́jọ́ méjì ẹ̀kọ́ àti náà là ń kíra ẹni. Ẹ tún káàbọ̀ sórí West Radio Weekend Total Sport àti dé lọ́sàn-án náà nìyẹn. A máa gbé yín débẹ̀, òní gbàgbé yín síbẹ̀. Ìdòwú Ọlábọ̀dé lórúkọ tèmi, ID Bọ̀bọ̀, Sport Babi, ẹ̀ máa gbé tó bọ̀.
Ó yá, ní pápápá, a máa gbé yín débẹ̀, àní gbàgbé yín síbẹ̀. Má gbàgbé pé bẹ́bẹ́ ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀ àti òpin ọ̀sẹ̀ tó kọjá. Orílẹ̀-èdè Nàìjíríà kò ń ṣe ìròyìn mọ́ àti jádànù nínú ìdíje World Cup playoff. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní kópa nínú ife ẹ̀yẹ àgbáyé tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. Bákan náà, orílẹ̀-èdè Portugal láìsí Cristiano Ronaldo ńlé, wọ́n dismantle orílẹ̀-èdè Armenia pẹ̀lú àmì ayò 7-0. Bákan náà, Achraf Hakimi, òun náà ti gba African Player of the Year tá a mọ̀ sí African Ballon d'Or. Achraf Hakimi ló gba, ọmọ orílẹ̀-èdè Morocco tí ń kópa nínú ikọ̀ Paris Saint-Germain. Bákan náà, Scotland ò kéré nú ayé o, 9 minutes ni wọ́n eliminate orílẹ̀-èdè Denmark sínú ìdíje World Cup playoff ní agbọ̀n ti Euro. Ẹ máa bá wa bọ̀, Sport Babi máa gbé yín débẹ̀.
Okay, now so let's start with the one of Super Eagles. Yes, so OD 2030 bye before we see another World Cup.
It's not new to us.
It's not new to us.
It's Normal.
But let's look at it in this way. Was it not like false hope for us? Look at how they defeated Gabon. 4 goals to 1. Is it 4 goals to 1 or 4 goals to nil?
To 1 and Full time they play 1-1.
4 goals to 1. And yes, Exactly. What do you think actually went wrong in the game between Congo and Nigeria? I'm asking you, Heidi.
The thing is, Congo against Nigeria, Congo have watched the game that Super Eagles played against Gabon. They have known their weakness, that their midfield is not okay, is not alright, and they work towards that midfield. And that thing is unfortunate for Super Eagles in that match that Victor Osimhen went out. They now base their main focus about that advantage that they have, that when Victor Osimhen went out, they base their match, their game on that. And they now think that this midfield of Manchester of Super Eagles is not even good enough. That's why they now overtake the midfield. And if you watch that match very well, Super Eagles did not play any game against Togo.
I'm telling you.
And the commitment that Togo team player put in, yes, Congo, they put in.
Congo.
Super Eagles did not have it. They played that match with all their mind that this thing, we will do it. But Super Eagles, if you watch them very well, the only goal that to Congo they score against Super Eagles, they collected the ball from Alex Iwobi.
Alex Iwobi run pass.
Alex Iwobi, The run pass. And for Alex Iwobi to defend, to run, is just jogging on the field. But Congo, they have put all their mind into that game that Super Eagles, though they are the giants of Africa, but This one, no, we win this match, and they have the commitment.
Yes, so this one, oh. Now we get am.
That's the reason why they won that match.
ID Bọ̀bọ̀, tá a bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè DR Congo, a rí i pé lóòótọ́ àìsí Victor Osimhen lé ní abala ẹlẹ́kejì, ó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà má ṣe dáadáa ní second half, but tá a bá wo extra time yẹn, a máa rí i pé kò ń ṣe pé bí a ní àǹfààní. Ó ní square play kan tí Tolú Arókódáre tó yẹ kó kàn sínú àwọn òkè ló kàn sí. Ṣáfẹ́ sọ pé láìsí Victor Osimhen, a tún ní atamátàsé míì tí ó yẹ kí agbára lé bí kò ń ṣe Victor Osimhen nìkan ní atamátàsé tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A ní Akor Adams, a ní Tolú Arókódáre, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló lè sọ pẹ̀lú ìṣòro tá a ní lọ́wọ́ wájú yẹn pé ṣé gbogbo gbà láàmú?
We have Lookman too. I even want to talk about Lookman so much because what is going on with Lookman? But continue with what Raymond is saying.
Ok, ṣe rí tí a bá wo kinní yẹn, mo ti máa ń sọ ní orí ètò yìí pé tẹ bá wo ìṣẹ̀dálẹ̀ Super Eagles, a kì í sábà lo two striker.
Kì í bóyá kí n lo two striker o, a máa lo méjì o, ṣùgbọ́n ìkan gbọ́dọ̀ tọ́nà jù kan lọ. Nígbà tí Yakubu Ayégbéni wà, èèyàn kan náà wọ́n á gbé wọlé, àwọn tó kù náà á jókòó. Nísìnyí báyìí, àwọn yẹn ti lọ, Victor Osimhen ló kàn báyìí, òun ló ń lo dáúlà lọ́wọ́. Ó nígbà tí Victor Osimhen bá tó fi bọ́ọ̀lù lẹ̀kẹ́ tó rí striker mi. Nígbà tí Odion Ighalo ló ń lò lọ́wọ́, àwọn Victor Osimhen bó wọ́n wà?
A gbọ́ wọn.
Ẹ ìgbà tó dá àwọn Odion Ighalo ló lọ́sìn, Victor Osimhen jáde. Ṣé bóyá àwọn Arókòdáre ò lè play? Wọ́n lè play, ṣùgbọ́n ìṣẹ̀dálẹ̀ wọn ni pé striker kan ló wọ́n sábà máa ń lò lọ́pọ̀ gbà. Victor Osimhen sì láti Victor Osimhen, Super Eagles lè play. Tó pé òun ni wọ́n mọ̀ as a main striker. Ṣùgbọ́n ká pé Victor Osimhen bá lọ pé òun resign lénìí lénìí tá à ń sọ̀rọ̀ yìí, pé òun play wọn Super Eagles, ẹ rí i pé àwọn tó kù báyìí, ìmí náà tún dìde, òun náà tún máa lead forward yẹn lọ. Ohun tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn.
But ID Bobo, lóòótọ́ ni pé a lone striker ní orílẹ̀-èdè Nàìjíríà máa ń lò, but tá a bá wo ìṣòro tá a ní lọ́jọ́ yẹn, a rí pé match yẹn a ní ìdẹ̀. So mo fi pé ìgbà tí Victor Osimhen ò sí nílé, irú Tolú Arókódáre tán fún ní àǹfààní yẹn, ó yẹ kó step up. Yẹ̀bí nǹkan kan la fi dá Victor Osimhen mọ̀ nígbà tí tá a fi dá a mọ̀ nígbà tí Odion Ighalo lọ. So kí ló dé tí Tolú Arókódáre náà ò ṣe nǹkan kan tó yẹ pé tí Victor Osimhen náà bá ti fi dáúlà tirẹ̀ náà lẹ̀, á rí pé òkè Tolú Arókódáre ló kàn?
Ṣẹ́rí Victor Osimhen, ọmọ boni? Ọmọ Nàìjíríà. Tolú, ọmọ boni? Ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ibi ní Victor Osimhen ti dìde, soil yẹn yé dáadáa. Àwọn Arókòdáre wọ́n ṣẹ̀ lọ mú àwọn wá ni, àwọn òjò dìde pẹ̀lú team yẹn. Osimhen mọ Super Eagles, ó mọ ibi tó ti ń bọ̀, under 17 ó play ń bẹ̀. Àwọn Arókòdáre ò play gbogbo àwọn eléyìí, torí ẹ lè expect gbogbo effort, gbogbo akitiyan Victor Osimhen kẹ́ẹ̀rí lọ́wọ́ àwọn tó Arókòdáre yẹn. And then irú match wo ni wọ́n tún ń gbé àwọn Arókòdáre wọlé? Irú àwọn match wo? Match tí ń bàjẹ́ tán tí Victor Osimhen ò rí ṣe lẹ́ni ká Arókòdáre wá ṣe. Àwọn match tí goal á pọ̀ tó sì àmì mẹ́rin mi márùn ló tẹ̀ gbé àwọn Arókòdáre náà wọlé káwọn náà wá mi goal. Láìpẹ́ ọmọ Akor Adams yẹn, tó pọ̀ ọmọ yẹn jẹ́ player tó wà exceptional ní àwọn àmì ẹ̀yọ kọ̀ọ̀kan tó rí mi yẹn. Against Congo, kí ló gbá?
Kò gbá nǹkan kan.
Ṣèbórí bench wọn ti gbé wọlé nígbà tó bàjẹ́ tán, wọn tó rántí wọn. Nígbà àwọn game kan wà pé ayò yẹn dùn, ẹgbẹ́ àwọn náà sì kún wá play, ṣùgbọ́n ìkan ó ti máa bàjẹ́ tán, ẹ fẹ́ wá gbé wọn wọlé kó wá tún nǹkan ṣe. Ó dàbí gbà tí Ruben Amorim lo Zirkzee ní Man U, wọ́n wá na Man U tí wọ́n wà lọ́wọ́, ẹ wá ní kó máa bọ̀, ẹni tẹ́yìn lò tẹ́lẹ̀ kó wá wọlé, miracle ló fẹ́ wá perform. Nítorí àwọn àṣẹ lọ́pọ̀ gbà nìyẹn. Victor Osimhen ni wọ́n ti mọ̀, ni wọ́n ti dá mọ̀. Àwọn yẹn lélẹ́yìn náà, mindset ni. Tó bá wà nínú mindset player yìí pé tó bá gbé mi wọlé, èmi náà máa wá ṣe pa tèmi náà, ó ṣeé ṣe kí wọ́n rí ṣe. Wọn tó bá wà nínú mindset pé ṣèbóun náà lè máa ń lò nígbà tí ó sì ń bẹ̀rẹ̀ sílẹ̀ tó rántí tèmi náà, kọ́ lèmi fẹ́ ṣe báyìí. Ohun tó sábà máa ń ṣe lọ́pọ̀ ìgbà nìyẹn. Ẹ̀ ń gbé player wọlé ní 80 something, kí ni kó wá ṣe? Ẹ̀ ń gbé wọlé 90, kí ni kó wá ṣe? Tó bá yẹ kó ṣe nǹkan kan, ti gbé wọlé láti tí first half ti tán yẹn, ẹ ti gbé wọlé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. But mindset tó lòun náà fi wọlé pé ṣó o lè ṣe nínú ọkàn ẹ̀ àbó òun ò lè ṣe. Bó ṣe wà yìí, Victor Osimhen ó retire kí tó lè rí striker mi ìdátú wọ bàtà Victor Osimhen.
Ó ṣe ID Bọ̀bọ̀, ID Bọ̀bọ̀ ti já wa tán, ó ní Victor Osimhen máa retire ká tó dé gbádùn striker mi. Ó yá, kí Sport Babi tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n wọnú Facebook. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wa, Facebook wa, West Radio 893 FM fan page, West Radio 893 FM fan page. Àwọn tí wá ti ń gbórí wọlé o. Kọ́mọ́sí jọjọ́ láṣọ àríyọ̀ ẹ̀rín, ó ní good afternoon. Ó tẹ̀síwájú, watching you from Ọ̀yọ́, up Inter Milan. Samuel Adelere, ọ̀gá wa ní, ó ní well done guys.
Boss.
Àwọn náà gbórí wọlé. Ó yá, àríyọ̀ ẹ̀rín títún kọ epistle, ó ní good afternoon, watching you from Araro Makinde. I greet everyone in the studio. It is another time to hear the world of sport from unstoppable radio station, West Radio. Ní ké sí bẹ́ẹ̀ bó ṣe rí lápá bíbẹ̀ ẹnu. Habib Muyiwa Tija, ó ní watching you from Araro Makinde, up Liverpool. Ṣé lè defend the title yín? Habib Muyiwa Tija, ó ní well done guys, we are nothing without Osimhen. ID Bobo náà ti sọ yẹn náà. Ó yá, Adétóbẹ̀rù Maxwell, ó ní the only thing I saw from Tolu Arokodare on Sunday was only his, mi ní lè sọ nǹkan tó sọ lápá bíbẹ̀, ó ní pink lips. Bẹ́ẹ̀ ni, ó ní pink lips rẹ̀ ló ń rí. Ó yá, Sport Babi, bó ló ṣe rí lápá ọ̀dọ̀ tìṣẹ́ já gbọ́.
Oh yeah, now let's still talk about Super Eagles here, but let's leave Osimhen alone. I want to talk about Eric Chelle. I want to ask about the formation for the match against Congo. Do you think it was right for that match? Also, another question is Nwabali. I won't call his name three times.
Nwabali.
Nwabali, Nwabali, Nwabali. At this moment, because we are going to now focus on AFCON, Do you think Nwabali should still continue being like the main and the only goalkeeper? Because I had a little bit of concern when it came to the match. I felt like Eric Chelle was, he was exploring different players, but when it came to goalkeepers, he didn't. He just left Nwabali there. Like, you understand? I feel like the other, what's it called, goalkeeper. There's Maduka Okoye. There's what's that other goalkeeper name? So like, I want to ask now, when it comes to Nwabali, do you think he's still the right and perfect goalkeeper for us come AFCON? But the first question is the formation that Eric Chelle used for Congo.
The thing is, Eric Chelle will be changing formation. Club football is different from football.
national
Club football, if some player doesn't suit your style, you will ask for another players. And for national football, it's those player that you see that you will use. And different game, different formation, because the way Congo they are playing is different from the way Gabon they are playing. And it's good for him to be changing formation.
So you think the formation that he used against Congo that Sunday, you think it was right for that game?
The thing is, if the formation works, we'll be talking about the formation here.
Yes, true.
Because that And it's not maybe you lose the match.
it did not work.
No, they play 1-1 full time draw, and they lose the match at penalty taker, and that's it. Because the formation doesn't work very well. That's why we are talking about the formation. There's nothing wrong about the formation. It's the player that want to play the formation. That's what Ruben Amorim said. Man, 3-4-3, there's nothing wrong with it. But it's about the player that want to play that formation.
Yes.
And national team, that I said earlier, is those players that we have that we use. And concerning Nwabali, for now, there's no need for them to change Nwabali. You can't be changing keeper like player like that. If you are changing keeper, anything error, that is the goal. But you need to manage Nwabali. Just that, call Nwabali to order that Nwabali, this is what you do, this is what you do. Maybe the tutor is not teaching him well. You can change the tutor, or sit him down, let him know that we are going to AFCON. Let him watch the previous clip that he has collected, he has do something that's not good. Let him know that Nwabali, see this match, see this match. You did not play very well here. You not save your post very well here. You call him to order. AFCON is next month.
Yes, sir.
There's no need for you to change Nwabali. Let him go to AFCON to go and defend his post.
Okay, so according to ID, Nwabali is still the main goalkeeper for the Super Eagles. Okay, welcome back. And still on, African news. Nigeria, despite, we losing on the World Cup, the 2026 World Cup, the new FIFA ranking came out and we are still top 5. Morocco is still number 1 in Africa.
Sure.
But now they are 11th worldwide. And that is actually a widening gap. 11th worldwide for Morocco. Like this, like this, like this, like this. I they fear Morocco because when I look at Morocco's team, the female, the young team, their form right now. Even what Hakimi said, we still get to Hakimi.
Lucky bit.
What Hakimi said when he collected that award, saying they are going to win AFCON, I said again, Nigeria don't, we don't, they don't, we don't, they ready.
Okay, say Nigeria will win the AFCON.
Eh? I know, can't even know. I don't even know again like this.
Ẹ̀yin ID Bọ̀bọ̀ kó tó dá sí nǹkan tí Sport Babi sọ yẹn, mo fẹ́ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ tó sọ nípa orílẹ̀-èdè Morocco.
Sport Babi.
Ẹ má yẹ ká gbàgbé pé orílẹ̀-èdè Morocco kò ń ṣe pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń build team wọn. Tẹ́ bá rántí nǹkan tí orílẹ̀-èdè Spain ṣe nígbà kan before France 98, a máa rí pé ìgbà kan wà tá àti ẹ̀gbọ́n orílẹ̀-èdè Spain, but wọ́n bẹ̀rẹ̀ rebuilding yẹn láti ilé gradually gradually a bẹ̀rẹ̀ sí ń gbórúkọ wọn. Ìgbà kan wà bí ọdún 10 sẹ́yìn àbí ọdún 15 sẹ́yìn, a gbórílẹ̀-èdè Morocco, but wọ́n ṣe kankan tó yẹ pé orílẹ̀-èdè tó kù bí orílẹ̀-èdè Nàìjíríà lack tí wọn ò ṣe. Rebuilding yẹn, wọ́n bẹ̀rẹ̀ láti grassroots.
Wọ́n kó wọn láti ilẹ̀.
Láti ilẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń groom wọn, groom wọn. Tabako under 17 jọ, èmi expect pé under 17 yẹn kan promote wọ bí under 21, àní gbọ́n kan ká lè má rí ju agbábọ́ọ̀lù kan àbí méjì Tá a máa mú yọnu wọn.
méjì.
Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú grassroots football wa?
Ṣe rí, Wọ́n ní amókùn wọn lẹ́rọ̀ ẹ̀wọ́ olókè lẹ́ ń wọ̀ ẹ̀wò sàlẹ̀. Ṣe rí bí nǹkan bá bàjẹ́, kì í ṣe ẹ̀ẹ̀kan ló ń bàjẹ́, ó máa ń bàjẹ́ díẹ̀díẹ̀ ni. Ṣùgbọ́n ṣe rí tílé ò bá wó, ilé ń wó lẹ́ẹ̀kan, á ti máa sán sínú, á ti máa sán. Ṣùgbọ́n bí ẹni tó bá lé bá ti pélé tí ń sán, yóò wá lọ wá àwọn ohun tó yẹ máa fi ń ṣe ilé yẹn, yóò máa fi lẹ̀ díẹ̀díẹ̀ pé kó má ya, kó má ya. Mọ́ tó bá yá, agbára tẹ́ fi ń lẹ́yìn ò ní gbé mọ́, ó máa wálẹ̀. Kíní yìí ó ti wọ́ wá látẹ̀yìn tó fi lè jẹ́ pé nǹkan àwọn alákòóso tó jẹ́ mínísítà fún eré ìdárayá Nàìjíríà sọ wípé àwọn ò ní provision fún àwọn young cadet bí kò ṣe Super Eagles nìkan. Super Falcons gan, ọpẹ́lọpẹ́ tó wípé Ọlọ́run kò gbé àwọn ọmọ yẹn jẹ rí nǹkan tá à ń rí báyìí, wọn ò ní provision fún Super Falcons náà. Super Eagles yẹn nìkan wọ́n ní provision fún. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó máa sọ̀rọ̀ yẹn tán, World Cup tá a lọ ìtí Ghana tó fi wá na Nàìjíríà mọ́ Àbújá, ẹ̀rí tó ṣẹlẹ̀. Torí ẹ̀ ṣe rí, Ọlọ́run mọ̀ bó ṣe ń ṣiṣẹ́. Tí Super Eagles bá ń ṣe dáadáa, àní mọ̀ ìpín nǹkan ò dáa. Tí wọ́n bá ń ṣe dáadáa, wọ́n sì máa pàṣẹ ẹ̀ lọ pé kíní yẹn ń da, ó ń da. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wo ìsìn báyìí, I'm not a prophet of doom o, but ẹ má jà á retí nǹkan kan tó pọ̀ nínú all ramifications in Nigeria sport. Ìdí ni wípé bó ṣe ń lọ yìí, wọn ò ní mú ọmọ kan jáde láti NPFL, wọn ò ní mú ọmọ kankan láti ẹsẹ̀ kùkú. Àwọn èèyàn sọ nísìsiyìí pé kí wọ́n wá pléyà míì kí wọ́n fi rọ́pò Ndidi, ibi wọn láti rí wọn lọ wọn látòkèrè náà ni. Osimhen tá à ń sọ yìí náà, tí wọ́n fẹ́ replace ẹ̀ bọ́, wọ́n á ti mú òkèèrè. Àwọn èèyàn sọ wípé pẹ́pẹ́ Alex Iwobi nìkan là ń lò, wọ́n fẹ́ lọ wá pléyà míì, wọn ò ní wo league Nàìjíríà, òkèèrè ni wọ́n ti mú. Kí ló ṣe àwọn tó ń gbá bọ́ọ̀lù abẹ́lé? Ṣé wọn ò dáa tọ́ ni? Ibi tẹ́ wò nìyẹn pé wọ́n ti gbé ojú wọn kúrò ní abẹ́lé, wọn ò jẹ́ ká rí abẹ́lé bí nǹkan tó dáa táwọn lè yọ nǹkan jáde ńbẹ̀. Torí ẹ̀ làwọn náà fi máa lọ sókè pé káwọn wá pléyà tó dáa nínú àwọn pléyà Nàìjíríà, káwọn mú wọlé wá láti wá ṣiṣẹ́ yẹn fún àwọn. Àwọn tábẹ́lé ńkọ́? Wọn ò kà wọ́n sí nǹkan kan nìyẹn. Torí pé kinní yẹn ti wó wá látẹ̀yìn, wọn ò jẹ́ ká fojú bẹ̀ wòran mọ́. Bí alátàrí àwọn nǹkan kan táwọn náà rí ń bẹ̀ pé ọmọ ta ni wọ́, wọn bàbá ta ni ẹ́ nílẹ̀ yìí, nígbà àwọn kinní yẹn náà kò jẹ́ kí àwọn kinní yẹn kó wá. Ẹ̀rẹ̀ ọmọ mi kó máa gbá iná, tí ò bá ti mọ àwọn èèyàn kan tó yẹ kó mọ̀, kò ní lè débẹ̀. Ẹ já wo 2013 la gba AFCON last. Àwọn Sunday Mbada, àwọn Délé Alampasu, àárín wọn mọ̀, àwọn àfáàdà, àárín wọn. Ṣé wọn mọ̀ ń gbà àtọ̀ rárá mọ́ ni?
Àwọn Òsẹ́nì.
Àwọn Òsẹ́nì, ṣé wọn mọ̀ ń gbà àtọ̀ rárá ni? Wọ́n mọ̀ ń gbà. Ṣùgbọ́n orílẹ̀-èdè Spain tẹ́ sọ yìí, àwọn wòye pé tíìmù àwọn tí ń jàjò rẹ̀yìn, wọ́n sì padà sí abẹ́lé, wọ́n lọ ṣe àwọn ọmọ yẹn jọ, wọ́n kọ́ ọmọ ṣe ń gbá bọ́ọ̀lù. Academy mélòó ló dúró ní Nàìjíríà? Academy tó wà gan-an tó náà bá kọ́ ọmọ ọjọ́ fẹ́ tà sókè òkun ni láti rówó. Kò sọ́mọ bàbá tí ìṣẹ́ wù. Coach ẹsẹ̀ kùkú mélòó ni wọ́n promote wọn? Coach ẹsẹ̀ kùkú o, òun ló ń build the player. Ẹ wo ńgbà tí Taiwo Awoniyi dé ìlú òyìnbó tó padà wá, ẹ̀wọ̀n tó lọ ṣe fún olùkọ́ni ẹ̀, player mélòó mélòó ló rántí olùkọ́ni tó ti di lábẹ́ lábẹ́lé.
ID Bọ̀bọ̀, má bínú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Emmanuel League Cup, ó ní akọ́nimọ̀ọ́gbá kan, akọ́nimọ̀ọ́gbá Tìmílẹ́yìn ọmọ Ebenezer Ọmọtọ́ṣọ́. Ó gbé tactics olùkọ́ni Pep Guardiola, ó gbé wá sí inú Emmanuel League Cup. A sì rí àwọn ọmọ tó ń gbìyànjú láti train, a rí pé àwọn ọmọ yẹn ń ṣiṣẹ́ yẹn, but material yẹn ò tó, àbí kí n sọ pé resources ò sí fún un láti implement system yẹn dáadáa. A rí i pé ó ń gbìyànjú. Tẹ bá sì rí àwọn ọmọ yẹn bọ́n ṣe ń gbá nínú Emmanuel League Cup, a máa rí i pé gbogbo nǹkan tó ń gbìyànjú láti ṣe, ká ní pé bí a ríru àwọn olùkọ́ni bẹ́ẹ̀ tí wọ́n ní gbogbo nǹkan tí wọ́n nílò, tí gbogbo ẹ̀ wà ní ìkáwọ́ wọn, ó ṣeé ṣe kí líìgì wa gan ti solid ju bá a ṣe ń wò lọ.
Ṣe rí, a ní raw material, ohun tá a fi process ẹ̀, tá a fi sọ di gidi la ní. Irú olùkọ́ni tẹ́ ń sọ ń sìn, kò sí iye tactics tó olùkọ́ni yẹn lè ní tí ò bá ti rí enable environment láti ṣiṣẹ́, bí pé kò ń ṣe wàhálà lásán ni. Torí ẹ tó bá máa kọ́ ọmọ bíi márùn-ún mẹ́fà jọ, ayé tó lọ máa fẹ́ yọ kán bẹ́ẹ̀ pé ẹ bá ọmọ mi náà wọlé, ó mọ̀ gbà. A máa fi pé tọ́ ẹ bá fi lè jáde sókè, àwọn mẹ́sàn-án tó kù á lè fà wọn náà gòkè. Lọ́pọ̀ ọgbà kì í sábà rí bẹ́ẹ̀. Àwọn olùkọ́ni abẹ́lé ló ń ṣe iṣẹ́ tó le jù nínú àwọn olùkọ́ni. Àwọn ló máa mú láti lẹ̀. Ọmọ yẹn á wá dé stage kan, wọ́n á ti náwó náírà lórí ọmọ tó yẹ kí ọmọ wọ Super Eagles, kó wọ Super Falcons, kó wọ under 17, kó wọ̀. Wọ́n á ní ọmọ ta ni wọ́, bó ṣe mọ náà ń gbá tó, wọn àyọ̀sẹ̀gbẹ̀ ni. Nàìjíríà lèmi ti ṣe pé lọ́dọ̀ àwọn tó máa play qualifier.
Làwọn tó máa lọ play tournament, wọ́n máa ṣe àwọn player jọ, orúkọ wọn máa mú wá, ilé gbọ́dọ̀ wọlé, ilé gbọ́dọ̀ wọlé. Torí ẹ̀ wọ́n ní tí èèyàn bá lè ṣe bí wọ́n ṣe ń ṣe, kò lọ́pọ̀ pàkẹ́ sábà rí bí wọ́n ṣe ń rí. If you can't beat them, you better join them. Nǹkan tí ọ̀pọ̀ Nàìjíríà tí wọ́n ń ṣe nìyẹn. And then ẹ jẹ́ ká gbé ọkàn wa kò rí bóyá under 17, under 20, Super Eagles nìkan ni wọ́n gbé ọkàn wa sí. Ṣùgbọ́n àwọn wà ní sọ bẹ́ẹ̀ fún wọn, káwọn olùkọ́ lábẹ́lẹ́ náà máa gbìyànjú láti lè máa train àwọn ọmọ yẹn. Ọmọ tó rí ò bá gbé là yóò gbé là. Ṣùgbọ́n pé kó wá jókòó sí pé ní àwọn tó ń ṣe àkóso yìí pé wọ́n máa ṣe nǹkan kan. Ẹ jẹ́ rántí ọ̀rọ̀ bàbá Jọ̀ẹ́ náà nígbà wọn wà mínísítà tí Nàìjíríà lọ sí Olympic tí wọn ò mú sí bíbọ̀. Ní bàbá sọ wọ́n ní next Olympic àwọn bẹ̀rẹ̀ iṣẹ́. Kí la sọ ń gbà pé nítorí kí bàbá yẹn sọ ni wọ́n sọ tó pé mínísítà ni wọ́n, appointee ni wọ́n, bàbá ò sí bẹ́ẹ̀ mọ́ ń sìn. Olympic tó ń bọ̀ ń sìn, ṣé wọ́n ṣiṣẹ́ kan lé lórí?
Àgbọ̀n kankan.
Ẹ lè gbọ́n kankan. Wọ́n tó bá ti wá kó bí oṣù 2, wọ́n á sáré máa ṣàjọ. Ohun tó ṣẹlẹ̀ níbi Super Eagles tí wọ́n fi qualify for World Cup nìyẹn. Nígbà tí World Cup qualification bẹ̀rẹ̀, ẹni ẹ̀fẹ́ olùkọ́ni eléyìí tìbẹ́lẹ̀ ẹ̀fẹ́ olùkọ́ni ọlọ́ba mú Finidi wá, dressing room òṣìṣẹ́ àwọn tó àwọn match tó kí Nàìjíríà fi kó point, wọ́n lose ẹ̀. Wọ́n wá kó bí oṣù 3 tí World Cup tí qualifier ó tún bẹ̀rẹ̀ again, tí lọ́ba yẹn mú expatriate wá tí ó kò ní lọ World Cup. Iṣẹ́ wo? Iṣẹ́ tó ti bàjẹ́ already tẹ́lẹ̀. And then ẹrú Sikiru tẹ́lẹ̀ lẹ́kìtì bóyá iṣẹ́ ẹ̀ bàjẹ́, kò fẹ́ lose match kankan, dúró ló máa ń play. Ṣùgbọ́n tó pé ó ti wọ́ láti lẹ̀, iṣẹ́ tó le ni wọ́n gbé fún pé kéèyàn fún wọn fún yàn lọ́kọ́ kó ní kó lọ dí ọ̀pẹ kó lọ máa roko ni. Iṣẹ́ kí lẹ fẹ́ kó àṣefẹ́ lẹ fẹ́ kó rí nídìí ọ̀pẹ tẹ́ gbé lọ. Torí ẹ̀ nísìnyí báyìí sìn, wọn ò tún lọ sí World Cup ń sìn. Next World Cup ń sìn, wọn ò ní prepare nìsín.
Yes. So talking about that preparation, right? NFF don come out talk say okay, because of wetin sup o, because of wetin happen with the World Cup o, say they wan embark on a reviewing process. They wan do honest, rigorous and strategic review process. Say this time they go do check on the technical, administrative, on everything that contributed to the failure. That one one side. If you just mount NFF they give us, you understand?
Sure, no.
The second one again, I be say, and they come don talk say, I don forget the person wey come out talk. I know say na former Super Eagles player wey come out talk am say, okay, now wey World Cup don go, we don dey get near wetin they dey call am?
AFCON.
Near AFCON already.
They don shift their eye go AFCON.
Yeah, They no dey shift am go AFCON. Say im dey talk say make dem start early, make the same thing wey happen for World Cup make e no happen.
The thing be say, if they wan restructure Super Eagles, that's after AFCON. The outcome of AFCON will let us know maybe they will restructure or not. If they really do well in AFCON, forget restructuring o.
Shey you actually think say they fit do well for AFCON?
Ah, I'm not really sure, but they will motivate the player to do well.
But ID Bobo, Samuel Adelere ní pé orílẹ̀-èdè Nàìjíríà máa dé semi final.
Sir? Àwọn ẹ ṣe rí Lóòótọ́ ni wọ́n lè dé first semi final ìyẹn lórí ìwé, lórí pápá.
Wọ́n lè dé semi-final.
Tẹ́ bá wo bọ́ọ̀lù tí wọ́n ń gbá láfíríkà sí, ó ti kọjá kẹ́ máa lo player kan lọ́wọ́ àárín gbogbo kó máa bá yín mark lọ, kọjá kẹ́ máa lo player tó wà ní 8 kẹ́ máa gbé sí 10 kó máa bá yín ṣe attacking midfielder lọ.
Yes o.
Ó ti yàtọ̀. Ibi tí football Nàìjíríà wà ń sìn, football ti kọjá bẹ̀. Ẹ wo nǹkan tí Congo bá wọn gbá.
Ah ah.
Owó tí Congo gbá, Congo wá, mò ń sùn tẹ́lẹ̀ wo máa ṣe ìwà mo dìde pé, ah, ṣé Nàìjíríà ló ń play báyìí? Congo wọ́n ń gbá bọ̀ bí pé àwọn team ilẹ̀ òkèèrè ló ń gbá bọ́ọ̀lù.
Ọlọ́run.
Game ti kọjá ibi tí Nàìjíríà ò bá game wà yìí.
Mo ṣe bórílẹ̀-èdè France mò ń wò nígbà tí Congo ń play.
Lẹ́ ń wò wọ́n ṣe ń gbá bọ̀. Torí ẹ̀ Giant of Africa yẹn, orí pépà ló wà. And then wọ́n fẹ́ ṣe kinní kan fún Nàìjíríà sí pé AFCON kó lọ́ọ́ fi tu Nàìjíríà lójú. Àwọn play ẹ̀ pé lọ́pọ̀ ìgbà tí wọ́n fẹ́ tún èrè ṣe, èèyàn máa ń ba ojú èrè jẹ́. Òun ni AFCON tí wọ́n láwọn ń lọ yìí, tó pé normal ọ̀pọ̀ àwọn player náà inú wọn ò dùn bákan bákan méjì lọ́kàn bá láwọn player yẹn, ká pè wọ́n jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bí wọ́n kálukú wọn á rí wí tójú wọn rí ní camp tí wọ́n bá lọ. Ṣùgbọ́n àwọn kan yẹn wọ́n ń dè é mọ́lẹ̀. Ẹ fẹ́ lọ gba qualifier, àwọn player láwọn ò ní train. Kí lè wá expect kó ṣẹlẹ̀ lórí kíni ni wọ́n já wọn lówó?
But fún Gabon nìyẹn now.
Ẹ fún Gabon.
And they won and it was Gabon now, and they won that match now, 4 goals to 1.
No. Fún Gabon. Ẹ ó wà nínú wọn now. That is still dey inside them now. The thing be say maybe you give them money, we no know. Maybe they sell out or they don't, we never know.
We no know.
But the problem be say in the first instance, the first abandon training, they no train. It's their mindset that let's play what we will play, either they will just pay our money.
That's the main reason. And for AFCON now, they want to motivate them that they should go AFCON to go and do well. And the outcome of AFCON will let us know maybe they will restructure Super Eagles or they will be continue patching it and they normally do.
Patching.
Patching, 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 patching.
Well, with the patching, oh, back to back patching, oh, we still dey top five. Senegal na number 2 for Africa, 19th globally.
We go dey top five be say Eric Chelle no lose.
Yes, he no lose.
All like 6 to 7 matches, win or draw, win or draw.
At least that one they try.
That is the result is not bad. It's just that the qualifier have fault since beginning. That's the problem.
Okay. Let me ask you this, yeah, because I've been seeing a lot of remark, people saying that at the end of the day, they are sad though that Super Eagles no go for this World Cup, but also they are happy that it happened so that they can focus on one tournament. So you agree with that?
No.
Why?
Firstly, for Super Eagles to go to World Cup, it's a big, huge to Nigerians.
Big achievement.
Achievement for us. And unfortunately for them, they did not make it. It's not a good thing. You can play two tournaments at a time. World Cup is next year. AFCON is this December. It's not compatible. It's different. It's just that they fail woefully for not qualifying for the World Cup. That's it. So pé they now saying that we should focus on one tournament.
One tournament.
No, ah, as a good coach, as a good federation that they know what they are doing, they're supposed to participate in any competition that comes their way. Kò ṣiṣẹ́ bẹ́ẹ̀. They're supposed to participate in any tournament that comes their way. But for us now to be saying that they did not participate in the World Cup because of AFCON, AFCON that they will start next month, as it's not done like that.
Well, in number 3 in Africa is Egypt and 34th worldwide. Coming at number 4 is Algeria, 4th and 35th worldwide. And Nigeria, despite our patch and patch and patch, number 5 and 38th worldwide.
The baby patching.
I think we went up from 45th. No, was it no?
No, from 41, To 34.
From 41, yes. From 41 to 38.
And they really do well in the They really do well in the qualification.
So they climbed 3 spots.
It's just that they don't qualify.
They try small. They try small.
They really do well.
Tunisia number 6 in Africa and 48th worldwide. Ivory Coast. Now Ivory Coast with the win AFCON last year.
Sure.
Ivory Coast 7th in Africa, 42nd globally. Mali 8th in Africa, 54th worldwide. Congo will beat us. 9th in Africa, 56th worldwide. And their own is even the biggest leap of the month because the way they went up, I've forgotten where they were before, but it literally went up. And I'm very sure it's the win over Nigeria. That one safe. And for them getting into the Intercontinental playoff, to get into the World Cup is a big deal for them.
If Congo, they are Congo and Nigeria, they are on the same spot, the same pot in World Cup qualifier, they will beat Nigeria home and away. Even though they will have qualified.
Home and away.
Sure, now they are very good side than Nigeria. See what they are playing against Nigeria now. They are very good. Not that maybe they are playing because they are playing qualifier doesn't mean that they are not good at their side. They are very good. It's just that ibi tí wọ́n ti jáde, àwọn tó jáde jù wọ́n lọ ní point tó pọ̀ jù jù wọ́n lọ. That's the thing.
Well, number 10 is Cameroon, 10th in Africa and 57th worldwide. I don't know. I'm surprised that I cannot see South Africa anyway. They know be first 10, but they try they play they did World Cup like this.
And they can't be first Just that they qualify for the World Cup.
Even Ghana say we know they yes they qualify World Cup.
They qualify, yes.
That one good. That one good.
Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí a tó tẹ̀síwájú, Smiley ló bá dé fún àwọn Chelsea àti olólùfẹ́ wọn. 37 minutes, Chelsea 1, Burnley 0. Chelsea ti mì àwọn. Flying Nodi ló bá dé fún Pedro Neto, agbáwọ̀ ẹ̀gbẹ́ orílẹ̀-èdè Chelsea.
Agbábọ́ọ̀lù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, tá bá sì wo match tí Chelsea ń gbá yìí, tí Chelsea ò bá lè na Burnley ní 4 sí 5 sí 6, Chelsea ò mọ nǹkan tí wọ́n ń ṣe, torí àwọn game kéékèèké báyìí èèyàn máa fi ń kó point jọ, torí Burnley náà ò fẹ́ ṣe dáadáa dáadáa. Wọ́n ṣẹ̀ dé láti relegation zone, ìgbà tí wọ́n ṣẹ̀ dé, wọ́n sáré ṣe gàgàgà yẹn ẹ̀yìn pé ó ti ń rẹ̀ wọ́n náà nísìn.
Ó yá, ẹja wọ Facebook, àtúnkí àwọn tiwa. Samuel Adelere ó ní ẹgbàá mi kẹ́, AFCON is this year, World Cup is next year, that one no be excuse, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ID Bọ̀bọ̀ sọ.
Kì í ṣe excuse.
Samuel tún tẹ̀síwájú, ó ní irọ́ o, DR Congo no good reach us, dídà ló dà o.
Ọmọdégbẹ́.
Oh yeah, now maybe we still continue. Let's go to the, what's it called, the award that happened this week. The one between, before we even wait, well, we are still in Africa. Let's talk about Africa because I want us to talk about Portugal winning, getting to the World Cup without Ronaldo.
Cristiano Ronaldo.
Yes, and Scotland, their last minute goal to take Denmark off the World Cup chart. Let's still talk about Africa. The African World Best right now is Hakimi, and I mean, it's deserving. I feel like everybody, even Nigerians are like, yes, it deserves it. You understand, Hakimi, yes. But look at how, for me, Mommy Gio, That she did not win that one.
Rashida Ajibade.
That was summer, summer. And of course, hat trick for our goalkeeper. Forgotten her name again. It just went off my head.
Ṣé WAFCON Super Falcons goalkeeper.
WAFCON. Yeah. Chairman.
Chiamaka Nnadozie.
Nnadozie.
Nnadozie, yes. For the third time, like imagine, that is another trick for her. Let's talk about that. Let's talk about Hakimi, winning it, finally. And also, is what is said that right now they are coming for AFCON.
Ah, you know, be say Ramatanda wey Super Falcons do for WAFCON, supposed to collect WAFCON too now. They are on good side. All, in all ramification in their sport at Morocco, they are on good side. They prepare very well. They have good administrator, and they are give the players very Good structure.
They have good structure.
That's what we are seeing in African soil. Though Morocco, they normally say that they are just in African soil, they are not Africans. Although they are still on our soil.
Now they are really, really claiming Africa.
They
They are claiming. In fact, I never see Morocco claim Africa than this year. They claim Africa way, way past normal now.
Because they are the apex in Africa now concerning sport. They are the apex. That's the reason why.
So now
And they have done their assignment very well. That is it. And this AFCON, watch them out.
Yes, so
Anything can happen. Morocco can still lift up the AFCON because they are prepared well. Okay, in the qualifying stage that they play, before they qualify to World Cup, they did not lose a single match.
World Cup. They just They just they go
They are just winning all their matches. And what did I expect from them in AFCON?
In AFCON.
And their side right now, they have the African best in their side now. Yassine Bounou, their goalkeeper from Saudi Arabia, that one too is very good as his own, as the club that is playing for. What did I expect from them? Their midfield is good. Amrabat is there. They have Mazraoui from Manchester United. They have Everything.
They have everything.
Everything. I remember
And they have player that is playing in the top league.
Yes, I remember last week or something when Osimhen came out, when they were camped there and was talking about how Morocco has all the structure, they have all the equipment. This is what we are talking about. I wish when these players talk, the NFF actually listen to them. They don't just see it as rant. Because if Osimhen is saying something like that, can't they just add it to, you know?
Imagine in Africa soil now, which country that can compete with Morocco now in sports amenities? Which country? No. If this Ivory Coast that hosted this previous AFCON that they won, they can't even move closer to Morocco.
Can't.
And now Morocco, they are very good in any area. Watch them for AFCON.
Okay, so talking about the female side, Mommy Gio, Rasheedat Ajibade, was she, I mean, was she actually robbed of the award or not?
Rasheedat Ajibade did not even do well in AFCON, in WAFCON. What about Esther Okoronkwo?
Yes.
Esther Okoronkwo is not nominated at all. That player very really did well in WAFCON. Maybe because she was the instrument that Super Falcons used to collected that WAFCON for Morocco. Maybe I'm thinking maybe that's the reason why her name was excluded from the list. I don't even know. But she's supposed to be nominated.
Those were there. I think I actually saw something that she posted when the list came out, something about if she was not even nominated, she knows she did well, and stuff like that.
Oh, okay, even though she would later, even though she's not the one that will won this thing, she's supposed to be nominated. But she's not even there. But to Mommy Gio, Mommy Gio is just lucky.
I think I like that.
Mommy Gio is just lucky. Huh?
So you don't think she was robbed at all?
She's not robbed. Okay, compare Mommy Gio performance in WAFCON to Esther Okoronkwo performance.
Yes.
Esther Okoronkwo, only her carried that WAFCON for Super Falcons.
In that final. It's not easy.
It's not easy. It's not easy.
Honestly.
Now let's talk about the heroine of Super Falcons right now. Talking about Chiamaka Nnadozie, winning it three times back to back. How would you describe her right now?
The Chiamaka Nnadozie really did well. If you track her back from Paris FC, she really, really did well there. But it's not left there alone. To Brighton and Hove Albion, she's their first goalkeeper, and she really do well. Though, if you see that, what do they call it, environment normally affects players, but to Chiamaka Nnadozie at Brighton and Hove, she really excel there. But for her to be winning back to back, she really deserve it because she really worked hard for it.
Yes, she did.
And that's it for Chiamaka. But I still open maybe the next one.
She win it again.
She will still win it again.
That one is nice. Okay, let's leave the shores of Africa and go straight to other matches that happened this week, over the weekend, entered this week, and that's the one of the Ronaldo and Portugal drama. Now, the last match, Ronaldo was given a red card and sent off the pitch. And people already thought that, oh, that was going to be the end of Portugal. They won't go to the World Cup. And then they came and gave the scoreline. What was the scoreline again?
7.
7-0.
7-0. So my question, the question that has been on everybody's lips is that, is Portugal better off without Ronaldo?
They are better without Ronaldo.
Hey, hey, I don't like that answer.
Ronaldo is a single player, and look Ronaldo's age now. Ronaldo is aging. Because of Ronaldo or without Ronaldo, Portugal will play their normal game. And because the caliber of player that Ronaldo is, that reason why they always called him to Portugal national team. But for the one that's collected red card, and after the next match, they won 7-1. But Ronaldo is not there. If Ronaldo is there, the scoreline might not reach that one because they will be playing all but Ronaldo sometimes. But under Roberto Mancini, the thing is different. Everybody can score. But for Ronaldo not to be there for Portugal, they really did well without Ronaldo. There's no player without any team. If the player is not there, the team will play. Just as they will just miss you. But without you, they will play. Èèyàn kan ìjà wà dé ọ̀pọ̀ ìlú ń jẹ́ dọ̀mọ́. Ronaldo can be scoring, can be doing assist on his own. Some people that will be doing assist for him to score. Ronaldo can be the goalkeeper and be scoring at a time. But there are some people that will be doing all those work for Ronaldo. Without Ronaldo, Portugal will play well.
So you think that if Ronaldo decides right now to leave Portugal, they will do well without him? Don't forget that Portugal was not winning any award until Ronaldo got there, and he got like three award. I keep saying awards, trophy for them. So right now, you think that this particular era, if Ronaldo leaves, Portugal is going to flourish?
See, there are some players, when they are in your team, they will do exceptional work for you. When they are opt out, you will just miss them. And for the team or club that really know what they are doing, they need to re-strategize that, okay, this so so person is not there again. Are we going to be continuing in our winning ways without this so so person, or we will have a setback? But for Ronaldo in that national team, one day, either you like it or not, Ronaldo retire. Okay, when Ronaldo now retire,
It's Kuku his last World Cup.
Last World Cup, eh? If Ronaldo now retire, they will not play again. Because Ronaldo have retire. That's it. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ń jẹ́ àwádé. That's it.
All right.
Without Pẹ̀lá, ijó will do. With Pẹ̀lá, ijó will do. Without Ronaldo, they play their own match. Without no Ronaldo, they will play their match.
Right, all right. And then the last one before we go straight into games coming up today is that of Scotland taking that slot away from Denmark. How would you describe that match? That last minute.
That was the call commitment. They have done their own work for more that we are going to World Cup. See all those players, they put extra effort McTominay, for them to qualify.
Especially McTominay.
They play as a team, not as individual players that our players used to do. Everybody wants to shine, but they play as a team.
Catch that shade.
That is the thing. One team play like a team, not like an individual players. They really want to go to World Cup, and which they did. It's really good for them. Really good for them.
S Blink on the track.
Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ ń lọ lọ́wọ́. Ìfẹsẹ̀wọnsẹ̀ Chelsea, ó ti abala àkọ́kọ́ ti parí, àmì ayò 1-0 ni Chelsea fi ń lu ikọ̀ Burnley lọ́wọ́. Tó bá di aago 4 ọ̀sán, ikọ̀ Bournemouth àti West Ham, wọ́n máa kojú ara wọn. Brighton kọ́, wọ́n máa wà náà máa gbàlejò Brentford, aago 4 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà. Ikọ̀ Fulham wà nílé, wọ́n máa gbàlejò Sunderland, aago 4 náà ni. Liverpool kọ́, àwọn tó ń gbìyànjú láti defend title wọn, wọ́n máa gbàlejò Nottingham Forest. Nottingham Forest yóò lọ ká wọn mọ́lé, aago 4 náà ni. Wolves àti Crystal Palace, 4 p.m. nífẹsẹ̀wọnsẹ̀. Ṣe wáyé Newcastle àti Manchester City, tó bá di 6:30, wọ́n máa gbàlejò ara wọn. Ó yá, nínú ìdíje Spanish La Liga, ìfẹsẹ̀wọnsẹ̀ kan ń lọ lọ́wọ́, 19 minutes, Deportivo Alaves àti Celta Vigo, 0-0 làwọn ń gbá lọ́wọ́. Barcelona ńkọ́, àwọn náà máa gbàlejò Athletic Club, 4:15 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ṣe wá rí Osasuna àti Real Sociedad, 6:30 náà máa kojú ara wọn. Villarreal wà nílẹ̀, máa gbàlejò Mallorca tó bá di aago 9 àṣálẹ́ èní. Ìdíje Italian Serie A, Cagliari pẹ̀lú Genoa, aago 3 ni. Udinese pẹ̀lú Bologna ńkọ́, aago 3 náà ni. Bákan náà, Fiorentina pẹ̀lú Juventus, aago 6 ìrọ̀lẹ́. Napoli tó bá di 8:45, wọ́n máa pe Atalanta, wọ́n máa kojú wọn. Ó yá, nínú German Bundesliga, 3:30 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn, Augsburg pẹ̀lú Hamburger. Bayern Munich ńkọ́ pẹ̀lú Freiburg, 3:30 náà ni. Borussia Dortmund, wọ́n máa gbàlejò VfB Stuttgart, 3:30 nífẹsẹ̀wọnsẹ̀. Ṣe rí Heidenheim àti Borussia Mönchengladbach, wọ́n máa kojú ara wọn, 3:30. Wolfsburg àti Bayer Leverkusen, 3:30 náà ni. Tó bá di 6:30 ńkọ́, Cologne pẹ̀lú Frankfurt, wọ́n máa kojú ara wọn. Ìdíje French Ligue 1, Lens àti Strasbourg, aago 5. Tó bá dago 7, Reims àti Monaco, wọ́n máa kojú ara wọn. 9:05 p.m. nǹkan láṣálẹ́ ní, PSG pẹ̀lú Le Havre. Ìfẹsẹ̀wọnsẹ̀ tún máa tẹ̀síwájú tó bá di ní ọ̀la nínú ìdíje EPL. Ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé ṣẹ́rí tó bá di inú EPL, Leeds, aago 3 ọ̀sán làwọn máa gbàlejò Aston Villa. Arsenal ńkọ́ pẹ̀lú Tottenham, 5:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀. Má gbàgbé Gabriel sílé, tó bá fẹ́ gbé, ṣọ́ra rẹ kó o tó gbé ìfẹsẹ̀wọnsẹ̀ Arsenal. Nínú ìdíje Nigeria Professional Premier League bákan náà, Abia Warriors pẹ̀lú Bendel Insurance lọ́la, aago 4 ní. Enugu Rangers kọ́ pẹ̀lú Niger Tornadoes, aago 4. Iṣẹ́ wárí Kwara United àti 3SC Shooting Star nu, aago 4 nífẹsẹ̀wọnsẹ̀, 3 points nìyẹn fún Shooting Star. Tó bá fẹ́ gbé, mo fún ẹ ní go ahead. Ó yá, Nasarawa United pẹ̀lú El-Kanemi Warriors, aago 4 náà ni. Plateau United ńkọ́ pẹ̀lú Rivers United, wọ́n ti postpone ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn nítorí pé Rivers United ń kópa nínú ìdíje CAF Champions League lọ́wọ́. Remo Stars ńkọ́, àwọn náà máa kojú Barau FC. Ṣẹ́wárí Warri Wolf àti Kun Khalifat, aago 4 náà ní. Wikki Tourists náà pẹ̀lú Bayelsa United, aago 4 ní. Ṣẹ̀wárí Spanish La Liga, ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa wáyé tó bá di ọ̀la. Real Oviedo pẹ̀lú Rayo Vallecano, aago 2 ọ̀sán ọ̀la. Real Betis nǹkan tó bá di 4:15 pẹ̀lú Girona, aago 4:15 ọ̀la náà máa pàdé. Ṣẹ̀wárí Getafe pẹ̀lú Atletico Madrid, 6:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀. Elche ńkọ́ pẹ̀lú Original Madrid yẹn, Real Madrid, 9 p.m. alẹ́ ọ̀la nìyẹn. Nínú ìdíje Italian Serie A, Hellas Verona tó bá di 12:30, wọ́n máa gbàlejò Parma. Cremonese pẹ̀lú Roma, aago 3 ọ̀sán ọ̀la. Lazio ńkọ́, àwọn àti Lecce, aago 6 ìrọ̀lẹ́ ọ̀la. Inter Milan, San Siro derby nu, àti AC Milan, 8:45. German Bundesliga méjì máa wáyé lọ́la. RB Leipzig tó bá di 3:30, wọ́n máa gbàlejò Werder Bremen. Ṣẹ̀wárí St Pauli àti Union Berlin, 5:30 náà máa pàdé ara wọn. French Ligue 1, ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé, Auxerre pẹ̀lú Lyon, aago 3 ọ̀sán ọ̀la. 5:15 kọ́, Brest pẹ̀lú Metz, wọ́n máa kojú ara wọn. Nantes àti Lorient, àwọn náà máa kojú ara wọn ní 5:15. Bákan náà, 5:15 ìfẹsẹ̀wọnsẹ̀ ilé, Toulouse àti Angers, wọ́n máa gbàlejò ara wọn. Lille wà nílé, 8:45 alẹ́ ọ̀la, wọ́n máa gbàlejò Paris FC. Bó ṣe jẹ́ nù.
Okay, now the game between Chelsea and Burnley, we already talked about it briefly earlier, and it's already half time, but Chelsea is leading 1 goal to nil. We already said it that Chelsea is supposed to win this match, right?
Like 4 to 5 goals.
Yeah, ID bọ̀bọ̀ mi Nífẹ̀ẹ́ ká wò bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tó yẹn?
Lóòótọ́ Chelsea ju Burnley lọ. Tá a bá sì wò bí Burnley ṣe ń gba, Burnley ò bẹ̀rẹ̀ dáadáa, but ó lè di second half kí Burnley jáde pẹ̀lú nǹkan tí Chelsea ò rò. Má gbàgbé pé Man U ti láǹfààní láti kojú Burnley, 2-0 ní Man U lead lọ́wọ́ nígbà tí Burnley sọ di 2-2 mọ́ wọn lọ́wọ́, ọpẹ́lọpẹ́ Amad Diallo pẹ̀lú penalty tó rí claim. So ṣé o rò pé irú nǹkan bẹ́ẹ̀ tún lè ṣẹlẹ̀ fún ikọ̀ Chelsea tí Burnley bá láǹfààní láti mi àmì ayò kan second half?
Ẹ̀rí lóòótọ́, tá a bá wo match bíi márùn tí wọ́n Chelsea jọ gbá sẹ́yìn, èyí tí wọ́n ti gbá láti 2024 yìí, last year, 2-2 ni wọ́n gbá. Chelsea ló sì wà ń lé, ṣùgbọ́n performance tí Burnley fi ń play ní last season nígbà tí wọ́n pàdé yẹn kọ́ ni wọ́n fi ń play lẹ́nìí. Burnley yóò ṣe dáadáa. Tá bá wo against West Ham ní last match wọn, wọ́n jẹ́ ìyà 3-2. Arsenal náà nà wọ́n. Lóòótọ́ wọ́n na Wolves, wọ́n sì na Leeds, ṣùgbọ́n against Chelsea, àwọn player tí Chelsea ní yìí, àti pé kò tiẹ̀ sí Cole Palmer ń lé, ó ṣeé ṣe kí wọ́n lè mi tó méjì sí mẹ́ta sí mẹ́rin. Tá bá wo first half yìí, Chelsea náà sef sábà ṣe dáadáa tó. Tẹ́ bá wo stat wọn nísìnyí báyìí, ó shot tí Burnley gbá mẹ́fà ni, tí Chelsea gbá méje. On target Burnley ò jọ ẹ̀kan náà lọ, Chelsea ní méjì. Nínú on target wọn, wọ́n ti fẹ́ yọ̀kan, wọ́n ti fi mi àwọn. Lóòótọ́ ilé ni wọ́n wà, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n lè ṣe, Chelsea ó nà wọ́n lé ní. Torí pé tá a bá wò nísìnyí báyìí sìn, Chelsea lè wọ́n wò wípé lórí table tí òun wà, lórí table Chelsea wà, bó wọn tó bá na ayò yìí, òun ó bọ́ sípò kejì. Ló àwọn tó kù ní ti play ọ̀kan tó bá na ayò yìí lọ, ó máa bọ́ sí ipò kejì. Kó náà tẹ̀ ọ̀kọ́ dó sípò kejì yẹn díẹ̀ náà.
Bó tẹ̀ jẹ́ fún ìṣẹ́jú díẹ̀.
Fún ìṣẹ́jú díẹ̀ tí àwọn tó máa play náà fi play.
Àwọn tó láàyè.
Tó láàyè láti wá lè sí ọwọ́ sàtórí Man City nísìn tó bá na ayò á wà 23 points, Man City 22, Arsenal tó wà lókè 26.
26.
Tó náà pé tó àní tẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan kan ní Premier League, àwọn small small team yìí ló gbọ́dọ̀ máa kì wọ́n lẹ̀ kó máa nà lógo bí team tó máa bá play ojú bíi mẹ́fà lọ, ṣùgbọ́n àwọn small team yẹn ló pọ̀ jù, ó gbọ́dọ̀ tètè máa kì wọ́n mọ́lẹ̀ kó máa nà bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. Chelsea bá kàn sí bí ìbàkú wọn mọ nǹkan tí wọ́n ṣe tó ọwọ́ ẹ̀yìn wọn tí ò ṣe dáadáa náà wọ́n pẹ̀lú ayò yìí sí báyìí sìn, ó ṣeé ṣe kí Chelsea má lè kàn sínú match, ṣùgbọ́n mi ò rí Burnley láti wá ṣe nǹkan tó yàtọ̀ sí tí wọ́n ti ń ṣe nínú match yìí. Chelsea máa nà wọ́n.
Yeah, the game between Bournemouth and West Ham. This looks like an easy one. I already knew that West Ham is going to lose. But let's see, let me ask you, how do you think this is going to be for West Ham and Bournemouth? West Ham is going to go and meet Bournemouth at home.
If Bournemouth and West Ham, okay, Bournemouth is at home.
Yes.
And they have last five matches, West Ham used to beat Bournemouth. Their last game, West Ham win 2-0 away to Bournemouth 2-0. And the previous one they played 2-2. But right now, West Ham, they are not on their right track.
They're in a different form. Yeah.
They have just collected a new coach, Nuno Santo.
Espirito Santo.
The guys just need to put the own style of play inside all those players. But maybe they are perform small, but Bournemouth will be without Semenyo. Maybe Semenyo is injured, is not playing. But I not see West Ham to win against Bournemouth today. Maybe the highest result West Ham can see Is draw.
It's draw. Okay, Brighton, Brentford. This one is a very close one for me because it's giving aura for aura. Right now, Brighton is 11 to 16 points. Brentford is number 12, also with 16 points. How do you think this game is going to be for both teams?
The only thing I see in this game is goals. There will be a lot of goals.
Goals now, water.
Anyway that can beat each other. Either Brighton will win or Brentford will win.
50-50.
50-50, but I see goals. Goal máa pọ̀ ńbẹ̀.
Okay, now the game between Fulham and Sunderland to be a very interesting one because Sunderland is doing quite well in the Premier League, to be honest. The only team that I think that's a big team that's beating them is Man U. They gave a very amazing match with Arsenal.
Against Almighty Arsenal.
Okay, you think I no go talk am?
And they draw 2-2.
You think I no go talk am? I talk am. If I now only now actually only Man U beat them.
Babi, do you used to watch people that play table tennis?
Sometimes.
Especially soccer. Wọ́n máa ń pè kíní kan ní Ogin Park 9.
Kéèyàn wá fẹ́ serve, kéèyàn wá serve egg, kó wá lọ bọ́ sí edge opponent, game parí nìyẹn. That was what Sunderland did to Arsenal again.
Even tẹ́ ti rò pé, ah, we don already win this one o.
That's what they call
I say eh.
Lójú rẹ̀ bá bó.
Mo tí wọ́n pè lógún nìyẹn.
Oh yeah, Fulham Sunderland. How the game go be? Now Fulham dey house o, so na Sunderland go meet them for house.
The thing is, people will be expecting the performance against Arsenal.
of Sunderland based on that standard. Yeah.
That's it.
Yeah. So if you are going to choose score line for Fulham Sunderland, how is it going to be?
Both teams to score.
Both teams score.
I do not say that Sunderland to go and beat Fulham at home. But if they still maintain the performance they played, the energy they use against Arsenal, But and that is different.
with Arsenal, Now wow, they don't use that thing for example. this life.
To play big big team is just how to play the small team. That's it.
Yeah. Okay, now
That don't need two teams.
Okay, Liverpool, Nottingham Forest. Another interesting game. Liverpool don go through This Liverpool na team wey they no gree.
From that side.
They no want defend their title. In their last five games, they've lost four times and they've won once. And that one that they won with Aston Villa 2 goals to nil. So now this game with Nottingham Forest, another team again that has been having back to back defeat. They want to actually try to set increase their points because so that it's easy for them to escape relegation, because right now they are 19th on the table, and in their last games also they've lost three times. They drawed one with Man U, and they won one where they beat Leeds United. So how do you think this game is going to be like? Liverpool is actually the one at home, actually.
Firstly, it takes a luck for Nottingham Forest to escape relegation this season.
Hello, good afternoon.
This is Aladola Mika from Debode. I'm enjoying that program.
Thank you, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí ni.
Okay, sir.
Mo fẹ́ béèrè pé bí African, I mean, Nations Cup ṣe ń bọ̀ lọ́nà, ǹjẹ́ ẹ rò pé àwọn teams kan máa wà tí wọ́n máa experience what if about the absence of some African players that they have in their club? Èmi wá wo bí Man U bí team tèmi. Ebi mo yẹn, ṣé wọ́n ní miss ẹ̀ a lot? Okay, that's my question. Àbí wọ́n ní backup fún? Tẹ bá mi wo àwọn team tó likely tí wọ́n wà affected negatively. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan sọ pé December time ni àwọn Arsenal máa ń jábọ́. Pé ibẹ̀ gangan lè máa fi yẹ̀yẹ́ wọn. Ǹjẹ́ ẹ rí Arsenal team yìí bẹ́ẹ̀ni tó jẹ́ pé ó lè flop along the way? Thank you. Ẹ máa tètè bọ̀.
Thank you, sir. Thank you for joining, sir.
Gẹ́gẹ́ bí olólùfẹ́ wa ṣe béèrè, tá a bá wo àwọn ikọ̀ tí ọ̀rọ̀ AFCON máa dà láàmú, Manchester United jẹ́ ọ̀kan gbòógì nínú wọn Àti ikọ̀ Sunderland Àti ikọ̀ Fulham.
Sunderland. Fulham.
But tá a bá wo ti Manchester United yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, olùkọ́ni Manchester United àtàwọn board members wọ́n ti ń gbèrò láti kàn sí àwọn FA orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Ivory Coast, wípé àwọn máa release agbábọ́ọ̀lù wọn, pé wọ́n bí a ti fẹsẹ̀wọnsẹ̀ bá kú bí a bí ọ̀sẹ̀ kan àbí àsìkò péréte náà tó máa fi wọ́n lẹ̀kan darapọ̀ mọ́ orílẹ̀-èdè wọn. So ó ṣe Man U ti ṣe rí, wọ́n ṣe nígbà tí Andre Onana Wọ́n sì jẹ lọ.
Onana.
So ó ṣeéṣe kán jẹ lọ ní elédè.
Wọ́n rí wọ́n ti rí wa bẹ́ẹ̀.
Olùkọ́ni Ruben Amorim náà nínú press conference ẹ̀ lánàá, ó sọ̀rọ̀ yìí pé ká má gbàgbé pé Man U ní academy, yìí pé àwọn máa promote àwọn academy player lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tẹ̀ sọ yìí pé àwọn academy player kan ti ń train pẹ̀lú àwọn kan ti wà nù first team already, pé àwọn yẹn ló máa step up fún àwọn Mbeumo pẹ̀lú Amad nígbà tí wọ́n bá darapọ̀ mọ́ orílẹ̀-èdè wọn. Bọ̀ ní fún ikọ̀ Sunderland, èmi ò mọ̀ mọ́ ìfẹ́ ṣe lápá ọ̀dọ́ Torí agbábọ́ọ̀lù bíi mẹ́fà ló máa fi kọ̀ yẹn sílẹ̀ láti lọ kópa nínú ìdíje AFCON.
mẹ́fà.
So bó ṣe rí ní apá bíbẹ̀ yẹn nìyẹn.
Ṣẹ́rí lọ́dọ̀ tèmi, nǹkan tí Jurgen Klopp sọ nígbà kan nìyẹn pé Africa Nations Cup tó fi tàbùkù ẹ̀ nígbà yẹn táwọn èèyàn fi ń bù ó mọ nǹkan tó ń sọ. Lọ́pọ̀ ìgbà tí wọ́n bá fẹ́ ra player, wọ́n máa consider pé níbo ló ti wá, agbọ́n bó wọn láfíríkà, ah, yóò lọ gba AFCON o. Tó lọ́pọ̀ ìgbà, ọ̀pọ̀ àwọn team fẹ́ gbé player Africa sí góńgó team wọn. Góńgó tí mo mọ̀ ní pé the apex, tó pé láìsí òun, team yẹn ó máa ń fẹ́ ṣèkì díẹ̀. Ẹ wo náà, player tí máa yòókù Johnson, Bryan Mbeumo and Amad ló fẹ́ wọlé sí formation tí Amorim ń gbá jù.
Bẹ́ẹ̀ ni, àwọn ló click.
Ló click sí formation tó ń gbá. Àwọn méjì ló máa kó lọ play AFCON. Àwọn kékèké wọn ló fẹ́ gbé síbẹ̀ láti máa dilé fún wọn ní líìgì wo? Ní Premier League. Ó sì léyìn kí orí ọmọdé gbẹ́rẹ́ ọlọ́kọ̀dé. And number two, ẹ sọ pé ẹ fẹ́ kọ̀wé sí wọn yín pé tó bá di ìgbà báyìí Ẹ tó release àwọn player wọn rí Africa bẹ́ẹ̀ ni, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún àwọn tó wá láti àgbọ̀n South America? Àti báwọn Caicedo lọlé kí Chelsea wá kọ́ pé à Caicedo ní lè wá o torí pé a fẹ́ lò ó. No, kò ṣeé ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n rí i pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀ fún wọn. And then bá Africa ṣe gbéra wọn ni, torí pé kàlẹ́ndà Africa yàtọ̀ sí kàlẹ́ndà tí FIFA ń lò. Nísìnyí báyìí sì, táwọn South America fẹ́ máa play ball sí, lọ́pọ̀ ìgbà wọ́n máa ń play ball wọn nígbà tí Europe bá ń lọ, wọ́n á jọ gbá game tiwọn ni, tí wọ́n á jọ wà nísìnyí, wọ́n á jọ wà nísìnyí. Nísìnyí báyìí ta Africa ló fẹ́ yàtọ̀ ló táwọn náà ṣe sún kàlẹ́ndà Africa náà sí ìgbà tí àwọn tó wà ní Europe àti àwọn South America yìí náà ń gbá tiwọn, ló máa lè máa fún àwọn player wa ní value. Lọ́pọ̀ ìgbà ẹlòmíì sì tó máa fẹ́ gbé Victor Osimhen sìn, wọ́n ló máa lọ SAFCON. Ẹ wo nǹkan tí ojú Galatasaray yẹn rí lórí pé wọ́n gbé Osimhen, tó bá ti wá ibi náà ni ó ti ní injury, òun yẹn wọ́n ti tọ́jú ẹ̀.
Like that last one wey e just comot, you talk say na injury.
That's the problem. Torí ẹ lọ́pọ̀ ìgbà wọn ò fẹ́ sábà gbé African player. Nísìnyí báyìí sìn, match méjì, player méjì yóò yọ kúrò nínú team Manchester United. Marcelo náà sì tún máa lọ.
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Marcelo náà á lọ lóòótọ́, lè òun náà lè máa wọ first team, but ó máa lọ ọjọ́ player mẹ́ta.
Tá bá sì wo player méjì tó fẹ́ kúrò nínú ikọ̀ Man U fún AFCON, player gidi.
Tó wọ́n lò dáadáa. Ok, ẹja wo fún àmúṣe, Calvin Bassey máa kó lọ́wọ́ ẹ̀yìn, Alex Iwobi náà máa lọ midfield.
Chukwueze náà máa lọ.
Chukwu, thank you, Chukwueze náà tún lọ. Ẹ náà ẹja wo àwọn iṣẹ́ tó máa ṣe fún àwọn teams yìí tí wọ́n pé African players ni wọ́n ń lò. Togo kékeré náà máa lọ, player Nottingham for West Ham yìí tí máa yóò ta fún ara Wan-Bissaka, òun náà máa tún lọ. Gbogbo àwọn team. And then ní December wọ January, kò sí international break. Match tí wọ́n máa gbá tó bá fẹ́ lé 8 sí 10, àwọn tí gbogbo team ló máa tètè wá tètè já kò nínú AFCON. Kì í ṣe gbogbo team náà. At least kí wọ́n tó lè dé ní wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀sìn báyìí, báyìí gbogbo December ni wọ́n máa fi gbá, wọ́n máa play group stage wọ́n tó máa wọ round of 16 ló pé nìkan máa já. Ká ní pé wọ́n wá já, ó gbé injury bọ̀ ńkọ́ tí wọ́n tún máa nurse. Ṣùgbọ́n nígbà tí Mohamed Salah kò tí ì peak ní Liverpool, ó ń bọ̀ ní AFCON, ṣé kò ní bọ̀ wá pátápátá? Ọmọ Marmoush náà máa kó Manchester City, òun náà lọ AFCON. Ṣé tó bá dé, Kudus náà máa kú ní Tottenham. Ṣé tó bá dé, ṣé wọ́n á lè play ohun tí wọ́n gbé lọ, tí wọ́n á lè gbé pa? Ẹ sì mọ̀ pé game Africa lè you need strength.
Ìrúnkún náà máa rúnra wọn.
Kò sì gbọ́dọ̀ fast. Ṣé tó máa tún, ok, player Yoane Wissa tí Newcastle rà, kò tí ì fẹsẹ̀ kan bọ́ọ̀lù báyìí fún wọn. Mo ṣe rà, qualifier ló wá fún World Cup, ló ní injury.
Ọmọ orílẹ̀-èdè Congo ni.
Congo, kò igbá kankan, kò igbá match kankan fún Newcastle báyìí. Ṣé tó bá dé, ṣé ẹ̀kún akẹ́kùn mọ́? Ẹ̀kún ò ní kẹ́kùn. Torí ẹ̀ nísìnyí báyìí, Áfíríkà lèmi rí bú tó bá tún fi lọ̀ wọ́n tí wọ́n ṣe fún ọ̀nà náà pé ọjọ́ báyìí ló ń bọ̀. Nísìnyí báyìí sì, wọ́n á ti lo player tán, àwọn akọ̀jọ́ bíi 2 ó ń bọ̀, kí ló fẹ́ wá perform fún team ẹ̀? Ọ̀lẹ́jà Caicedo sínú match yìí, Chelsea kò sí ńbẹ̀ torí pé ó lọ sí South America. Ó sì ní iye ìgbà tí àkókò tí player gbọ́dọ̀ lò kó tó pé yóò tún play padà, ló jẹ́ kí wọ́n má jẹ́ kí wọ́n lò ó nínú match yìí. Player ń sìn tó ń bọ̀ l'AFCON, ẹ release ẹ̀ bí ọjọ́ 1 sí 2 tí wọ́n máa bẹ̀rẹ̀ Tí wọ́n máa bẹ̀rẹ̀, tí team ẹ̀ máa play l'AFCON.
AFCON.
Tó bá wá dé nsìn, afẹ́ wá train pẹ̀lú àwọn tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n máa lè ní match fitness yẹn fún wọn. Tó wá ní injury, àwọn á dá padà, wọ́n tó wá máa nurse ẹ̀. Torí ẹ̀, ó máa ṣe ìpalára tó pọ̀ fún àwọn top teams, Newcastle, Sunderland, Man U, Fulham, tó yẹ pé wọ́n ní player tó pọ̀ jù nínú squad wọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè adúláwọ̀.
Man U.
Yeah, and I don dey wait for that one.
Ìbéèrè kejì tí olólùfẹ́ wa béèrè nípa ọ̀rọ̀ Arsenal yìí pé December ni Arsenal máa ń jábọ́.
God abeg o.
Lóòótọ́ ni, tá a bá wo ikọ̀ Arsenal, a máa rí pé tó bá ti di December, January, Arsenal ò ní jẹ́ Arsenal mọ́. Ó wà lára ìdí tí wọn ò ṣe láǹfààní láti gba ìdíje EPL láti bí ọdún 3 sẹ́yìn. Tá a bá sì ti wò lọ́wọ́lọ́wọ́ bá, ìfarapa ti ń dà wọ́n láàmú. Ẹ wo ọwọ́ ẹ̀yìn wọn, Gabriel ti ní ìfarapa. So lójú ìwòye ti tèmi, ṣáfẹ́ sọ pé curse lè jẹ́ fún ikọ̀ Arsenal pé December gangan nìṣòro wọn máa ń dé?
Ṣẹ́rí kìíní yẹn, bó ṣe rí lélẹ̀, yàtọ̀ sí pé Arsenal tó bá fẹ́ gba league, yẹ kó tó mọ̀ pé àwọn àkókò kan wà tó gbọ́dọ̀ skip through. Òwò náà gbọ́dọ̀ tó máa sọ fún yàn yìí pé ah, ọmọ ológo lélẹ̀ tó náà ti rógo, kó wá sùn kalẹ̀ sórí oorun ló tún máa rógo lò. Òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ láti ran ohun tí wọ́n rí mọ́ ọ lọ́wọ́ láì jẹ́ kó rí ògo yẹn lò. Arsenal ti mọ̀ yìí pé ní December, wọ́n ti mọ̀ yìí pé òun máa ń já wálẹ̀. Wọ́n á sọ fún yàn pé inú igbó ló máa kú sí, lótò náà ò ṣe máa rìn láàrin títì tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ igbó. Àwọn náà sì ti mọ̀ lọ́jọ́ wọ́n fi lọ kó àwọn player tí wọ́n kó wá sí. Gabriel Magalhaes ló ní injury lẹ́yìn, Ẹlòmíín wà tí ó play ibẹ̀. December ìwọ náà ni kò múra mọ́ láti má jẹ́ kó o jábọ́. Ìdí ni wípé ó ṣeé ṣe kó tún fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí pé ẹ lè yọ history kúrò nínú football. Ó ti máa ṣẹlẹ̀ sẹ́yìn, ó tún ṣẹlẹ̀ kó tún, history always repeat itself. Ó tún lè kó tún ṣẹlẹ̀. Man City ti ń jí o, ó ti ń bọ̀ o.
Yes o.
4 point ló wà láàrin wọn.
Ó ti ń bọ̀ o. Nísìnyí báyìí yóò tún play àwọn matches kan sìn. Arsenal, kí ni hope ẹ̀? And Arteta yẹ kó ná mọ̀ ẹ́ pé season yìí lòun ní láti lè prove àwọn èèyàn rẹ̀ pé average coach lòun. Òun náà ti ń gbọ́n sí pé December ló máa ń jábọ́. Ó yẹ kó ṣiṣẹ́ sí December wọ January.
And the matches in December.
Ẹ tá bá wò ó, Kai Havertz náà, akọ́nimọ̀ọ́gbá rẹ̀ lórílẹ̀‐èdè Germany, wọ́n ti kéde pé òun náà ti ní ìfarapa.
Setback.
Arsenal sì ń wò pé ó ṣeéṣe kó darapọ̀ mọ́ wọn, but setback ti wà fún Kai Havertz. Gabriel Jesus látúrí pé ó dàbẹ̀ pé òun náà ti ń train lọ́wọ́. Ṣàfẹ́ sọ wípé lọ́wọ́ iwájú yẹn, Arsenal ò ní agbábọ́ọ̀ tó lè fèlè fún Kai Havertz.
Ṣẹ́rí, wọ́n ti ra striker náà.
Àtúrà ah ah.
Wọ́n ti ra Gyökeres.
I
Ṣẹ́rí, normal, ṣẹ́rí, Kai Havertz kì í ṣe striker, first nine ni wọ́n ń tì síbẹ̀ ni, kì í ṣe bóyá ibẹ̀ gan ló ń gbá láti lẹ̀. Nígbà yẹn sìn, ẹlòmíì kò fẹ́ rántí pé Kai Havertz player Arsenal ni, tó pé wọ́n ti ní squad depth tó wà nílẹ̀. Nígbà tí Saka ní injury, Madueke ó step in.
Ó step in.
Saka dé, Madueke tún lọ. Odegaard lọ, Eze ó step in. Ìgbà míì wọ́n á lo Merino síbẹ̀. Ohun tí wọ́n pè ní pé team ní formidable team nìyẹn.
Wọ́n sì tún ní Christian Norgaard.
Wọ́n tún ní Christian Norgaard tó tún lè play midfield yẹn fún wọn.
Wọ́n ní Zubimendi.
Wọ́n ní Zubimendi, ṣùgbọ́n irú player Gabriel Jesus tí ẹ mention yẹn.
Hello, good afternoon.
Hello, good afternoon.
Good afternoon, Coach.
Yeah. Happy weekend o.
Thank you, sir.
Ah, Brother Raymond tọ̀nàtọ̀nà, kí ló ṣẹlẹ̀? Ó mà ti tójọ́ mẹ́ta.
My coach, mo wà lórí ètò lánàá, mo gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe tẹnu bọ ọ̀rọ̀ tá à ń sọ ń bí.
Ah, ó ìgbà tó nígbà tí mo wá síbẹ̀ yẹn, mi ò ń sábà bá yín náà ló yẹ kí n máa sọ gbogbo tí mo sọ yìí. Ọkùnrin kejì, ó kẹ́yìn náà o.
Ẹ káàsán, sir. Yes, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Sir.
Ẹ mo sáré jíǹsì, mo kàn gbọ́ program yìí ni, ah, ẹ program yìí ló ń lọ yìí, mo wá ẹ bọ́ sórí ọ̀rọ̀ Arteta, Arsenal, December. Mo dẹ̀ mọ̀ pé sport babi wà níbẹ̀ yẹn, kò ní fẹ́ gbà fún yín.
Yes, sir.
Kò gbà ó.
Yes, sir.
So nǹkan tẹ́mi kàn rí sí àárín yẹn ni pé ó dà pé bí wọ́n bá lẹ́yìn máa ṣe pókù gbẹ́léyàn lóòótọ́, bí brother ẹ̀ sọ lẹ́ẹ̀kan, kò yẹ kéèyàn kan tó bá fẹ́ yàgbẹ́ lọ kó nà tẹ̀kan títí tì tó bá fẹ́ yàgbẹ́ inú gbókó náà tẹ̀lé kan lè rò pé eléyìí òun ṣòkú gbẹ mọ́. Ó ti ń ṣẹlẹ̀ sí wọn ti pẹ́ for the past 2 or 3 seasons. Fẹ́ pé I still remember ní period kan náà ti lead by bóyá 8 points, wọ́n tún lọ jábọ́ at the end of the day. Kò dẹ̀ sí nǹkan mi, but this time around, team tí à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kọ́ ló wà bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ mi ṣe rí o. Àwọn tó wà bẹ́ẹ̀ sìn, ó dàbí pé man tí Berta àṣẹ Berta náà lórúkọ ẹ̀ bọ́.
Andre Berta.
Yes, Andre Berta.
Ó dàbí pé ó ṣiṣẹ́ gidi fún wọn because ó make sure kó ń gba replacement kọ̀ọ̀kan ní each position, so that if anybody bá ní injury or tẹ́nì kankan bá ṣẹlẹ̀ sẹ́nì kankan, irú AFCON kálá náà lọ tó lọ sí AFCON níbẹ̀ yẹn sì ni a máa wẹ̀ tó ti máa play fáwọn, but mi ò rò pé wọ́n ní African player kankan nù team yẹn bí mo tẹ̀ ṣe wò gan.
Ah, yes, sir.
So àwọn tí ẹ̀ ṣe complete irú gbogbo àwọn Man City bá ń lọ, opportunity fún wọn láti máa ṣe nǹkan tó bá wù wọ́n. But bí mo ṣe sọ, irú Gabriel tó ní injury sí báyìí, wọ́n ní replacement mẹ́ta ní that position yẹn tí wọ́n dẹ̀ ti try wọn, at least that Mosquera, Piero, even Calafiori lè play that particular place. But according to Arteta, ó lóun ò fẹ́ máa lo àwọn tó jẹ́ pé wing position kan ni wọ́n play láti máa fi wọ́n replace àwọn tó bá ní injury ní another position, tí mo dẹ̀ rí pé ó wà okay. But bó ṣe wà ẹ́ sìn, tèmi fẹ́ sọ pé tó bá máa di ọ̀la, game wọn ọ̀la lọ́dọ̀ tèmi ló máa determine tó máa ṣẹlẹ̀ sí wọn December against Spurs. Even Chelsea gan, mi ò kọ̀ọ̀kà ọmọ team tó máa fún wọn ní problem. Bayern Munich nǹkan mo tún lè sọ wípé ó tún lè fún wọn ní issue, but December yẹn, this time around, ó dàbí pé nǹkan máa change fún wọn ní this season. Spot on, guys.
All right, thank you very much, sir. Thank you for joining. We dey talk about Arsenal, but say e no sure, and coach don talk say na the game tomorrow go decide if let's pick this call, if Arsenal go continue that December stuff. Hello, good afternoon.
Mr. Raymond Okinyan.
Ẹ káàsán, sir.
Mr. Abioye Sunday ló sọ̀rọ̀.
Ah, good afternoon, sir.
Mr. Sunday láti Gbẹ́kúba.
Good afternoon, sir.
Mo kí gbogbo lé o. Good afternoon, my sister.
Yes, sir.
Yeah, good afternoon, sir.
Èwo lẹ fẹ́ bá a dá sí, sir?
Ọ̀rọ̀ Nàìjíríà ni. Ranking tán fún Nàìjíríà temporary ni o. Wọ́n sì ń bọ̀ wálẹ̀. Because after World Cup, ẹ̀yin náà máa rí pé Nàìjíríà máa wálẹ̀. Except tí African countries tó bá lọ, tó bá kó wọn perform dáadáa lókù, especially African countries. Láì lọ World Cup, Nàìjíríà, ó máa jẹ́ kí rankings yẹn kó wá sílẹ̀. So another thing tí mo fẹ́ sọ lórí Chelsea match, ó yẹ kí Chelsea ti score jù bẹ́ẹ̀ yẹn lọ. But to make use of opportunity, finishing of the team, ó sì mẹ́hẹ̀ẹ́ díẹ̀, but they need to work more and more to prove a point. But lórí Arsenal and what's his name, Tottenham, Their arch rivals, is unpredictable for me.
Tottenham. Yes, sir.
Ó lè bọ́ sí anywhere. Now, concerning the overhauling of the team tí wọ́n fẹ́ ṣe or whatever tí wọ́n fẹ́ ṣe.
Super Eagle.
Ní o, ó dùn mọ́ mi inú bí Nàìjíríà ò ṣe lọ because ogun contingent more than players, more than the necessary thing. Tí wọ́n máa kó gbogbo àwọn tí ò yẹ kán lọ, ìyẹn at least ó tiẹ̀ máa kọ́kọ́ kúrò. If they want to do real job lóòótọ́, ó yẹ kí complete overhauling bẹ̀rẹ̀ láti so-called administrative department. Ó yẹ kán rí overhauling gan ṣẹlẹ̀ sí àwọn ọ̀gá tó ń kó àwọn fẹ́ ṣe overhauling. Ibẹ̀ ló yẹ kó ti bẹ̀rẹ̀. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sir.
Kí
Sir Adelere.
Bẹ́ẹ̀lèrè.
Yes, sir. Yes, sir. Thank you very much, sir. Okay, let's come out from this Arsenal talk. Let's enter Liverpool, Tottenham very fast. We no get time again.
Tottenham, Nottingham.
How you think? Say, ah, Nottingham. Ah, hey, Liverpool, Nottingham. How you think say e go be?
The thing be say, so on that side, they always go in defending, and the thing be say Liverpool never do well this season. In light of their performance, how they play, and the only thing we say, Florian Wirtz, they don get injured, na we no go play, and that is still a good thing aside for Liverpool be say without Florian Wirtz, they will know how to do their team, to plan it, the formation for Arsenal to use against Nottingham Forest. And Nottingham Forest now, they wanted to remain in the team, in the league. Maybe they can try to escape the relegation. And that's the main word that they appointed Sean Dyche for, that He should carry them from relegation.
Yes, on that.
And against Liverpool, Liverpool now, they wanted to go back, to come back to their winning streak.
To their own.
And again, Nottingham Forest, the game, I don't think Liverpool can beat Nottingham Forest. Is it today or tomorrow?
Today.
Today.
4.
4 p.m.
For the only thing I see is that Liverpool maybe win or draw, but Sunday, that man will park the bus. The man will park the bus and be try to be launching counter attack.
Police ball.
Police ball. If they not say one go, they will lock the game. That's the ball. If Liverpool they can play very well, especially Mohamed Salah, if he really put in effort to the game, Gade Gakpo, they not lose all the chances that they will see today. They can beat Nottingham Forest. But for Sunday, I know him very well. The man will park the bus.
Okay, the game between Wolves and Crystal Palace. Wolves is at home.
Crystal Palace will win the match.
That one for you, clean. Crystal Palace going now.
Win the match.
Oh yeah, Newcastle, Man City. Man City where they show lower lower by. How you think say the game go be?
Newcastle, Manchester City. Newcastle, this season is not even really good for them for now. They're not really playing very well.
Yeah, for now, yeah.
But Manchester City, if you see their previous matches, they are coming gradually. They are coming gradually. The players, they are now improving every match. They are playing. They do not get any injury worries. Especially that this boy, Jeremy Doku. The players, their last matches is very exceptional.
Yes,
Against Liverpool, see how that guy played.
And Haaland.
And Haaland, Haaland, The guys just banging goals, banging goals.
Haaland. Hey.
But there's no way Newcastle can.
Rọra pé Haaland kó má gbé injury fún.
Abeg, ah, make I call his name again, abeg.
Man City will beat Newcastle United.
Haaland. Torí ah, kí ló ṣẹlẹ̀?
Haaland, At least maybe he will still score a trick in this game.
I'm telling you, I'm telling you.
Honestly Man City.
Let's really talk about the EPL coming up tomorrow. Before we talk about games coming up today. Leeds, Aston Villa at 3 p.m. tomorrow. How is that going to be?
Aston Villa Leeds. Maybe Aston Villa will win the match. Aston Villa win or draw.
Win or draw.
And Arsenal Tottenham.
Ah, North London.
Not it's not Derby, North London derby. Yes.
London derby. Arsenal, they normally say that wọn kì í mi àwọn, wọn kì í mi àwọn wọn.
They don't meet though. They meet.
They don't mi àwọn méjì against Sunderland, and that mistake that Arteta did in that Sunderland game. Maybe Arteta will rectify the mistakes in that Sunderland game tomorrow against Tottenham Hotspur.
Arsenal is going to be at home anyway. It's going to be at Emirates Stadium.
At home. Okay, and Arsenal, they were always good on their pitch. They're always good there.
So what do you think the scoreline is going to be?
Arsenal will not draw.
We not draw.
Yes.
Okay. All right, games coming up today in the Spanish La Liga. Let's pick one game, the game that I feel like is very interesting. Right now, there's halftime. Deportivo Alaves and Celta Vigo is still 0-0. The game by 4:15 p.m. Barcelona and Athletic Bilbao by 4:15 p.m. How is that going to be?
Ah, you know say Barcelona, Athletic Bilbao, Barcelona is playing their own soil.
Spotify Camp Nou.
They will play the man there.
Oh, they Okay.
Today.
Ah, I don't know.
Spotify Camp Ah. Though it's not yet completed though. It's just one side. The home side have completed the home side, and maybe they are not expecting any fans. Supporters.
No go good if they can't play for that thing. They can't use and lose. The opener can't lose.
That's their home match against Athletic Bilbao.
Ah.
Either they like it or not, Barcelona will win the match.
The guys win now. Okay, let's quickly go to the Italian Serie A. I'm going to pick two games I'll quickly talk about because we have just 9 minutes, and I want us to talk about the match between Pyramid FC and Rivers United FC in the CAF Champions League coming up today by 8 p.m.
It's at home.
Pyramid FC. Rivers United are the one going to go and meet them. So let's talk about the game between Fiorentina and Juventus by 6 p.m. and Napoli and Atalanta by 8:45 p.m. So very quick, Fiorentina, Juventus, 6 p.m.
Fiorentina, Juventus in their Fiorentina, they are in their last like eight matches now. Previous like eight matches, they ever won one match.
Try.
They are not good on their side for now. But Juventus, they are really trying. Juventus will not do.
Yeah, they're already waking up.
But Atalanta and Napoli, they are not without this player, Kevin De Bruyne and Lukaku.
Kevin De Bruyne, Lukaku.
The attacking is not very sharp like it used to be before.
But Atalanta said no, they good form.
Atalanta, they too, they are not in good form. In lights of and this match might not end well for Napoli because of new coach. Atalanta, they just get new coach now, and the thing be say all those players, they fit play for their new coach. I'm talking about Atalanta. You know say whenever the team acquire new coach, all those players, they wanted to put more effort.
Wọ́n máa step up.
They wanted to step up their match for that new coach. Ohun tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé Atalanta win or draw. I no see that Napoli to beat Atalanta today.
Okay, let's quickly go to the game in CAF Champions League. Let's leave other games and Pyramid MC and Rivers United MC by 8 p.m. One thing is very, very important in that game is the fact that three important players in the Pyramid FC will not play in the match because of due to injury. Ramadan Subi will not be there, Osama Galia will not be there, and Mustafa Fatah will also not be in that game. Now it's a setback for me for Pyramid FC, and it's supposed to be like advantage to them due to the home advantage. But because of this Setback that they have right now, I believe that Rivers United FC to aim on it, to capitalize on it and secure valuable point for them.
Egypt.
But how do you think the game is going to be between Pyramid FC and Rivers United FC?
The thing be say Pyramid dey dey house, they are on their own soil, and in football there's always be home advantage for Pyramid. Either some players, they will not play or they will play, they are still on their soil to play. And for Rivers United, they are going away. At least if you can't beat them, pick a point. When they now come to your house, come and finish the remaining work. But you not say Rivers United to go there and win, to go there and defeated.
You're not seeing them going there to win it.
Honestly. The only point they can say there is 1 point. Maybe they play draw at Egypt today.
Okay, and also in the same group A, RSB Berkane and Power Dynamos are also going to play by 8 p.m. In Group B, the game is ready on. It's half time right now. It's 0-0. Young Africans and FAR Rabat 0-0.
Al Ahly SC and JS Kabylie also going to play by 5 p.m. And in Group C, the game is already on. It's halftime also, and it's already 1-1. Mamelodi Sundown FC and Saint Eloi Lupopo are already playing. It's already 1-1.
Mamelodi of Remo nìyẹn.
Yes, now.
Chai.
They go two beats there. And going to Group D, Esperance and Stade Malien are also going to play by 5 p.m. All games are today. So by 8 p.m., we'll see whether Rivers United FC will take the advantage and use it. Because also in Pyramid FC, apart from the three players I mentioned, the fullback, Moroccan fullback Mohamed Chibi and Congo striker Fiston Mayele might not be available or might be limited because they resume training very, very late because of the attendance at the CAF Awards ceremony.
today
So it's a big it's an advantage for Rivers United FC if they can take it.
It's an advantage for if they can take it up.
But if they don't take it, you don't.
That's it, advantage for But in Egypt, for Nigeria to go and defeated Pyramids ah, it's very difficult though.
In Egypt,
We're in African soil.
You go choke.
The only thing they can see there is draw, maybe 1 point.
Good joke. Oh yeah, now the game coming out tomorrow in NPFL. Before we go, we have 5 minutes more. Just quick, quick. Just give me scoreline. Abia Warriors, Bendel Insurance.
Draw.
Enugu Rangers, Niger Tornadoes.
Enugu lost their previous their
Enugu Rangers not even they try. I don't even know what they happen with all these.
Maybe we not do Enugu Rangers.
We not draw. Okay, Kwara United, Shooting Stars.
Shooter too.
No, Shooting Stars do they also. Raymond already talk and say that 3 points.
3 point for Shooting Star.
It's sure for you.
Away 3 points for Shooting.
Bẹ́ẹ̀ni.
Kwara United.
Kwara win or draw.
We not draw. Okay. Nasarawa United, they don't be number one again now. They still be number one. Nasarawa United and El-Kanemi Warriors.
No, na this.
Ikorodu City be number one.
Ikorodu City.
Like this NPFL table like this, no even the.
Na 1 1 point.
Ah, ah.
At least 2 2 points.
Now same point they do 24-24.
24,
But Nasarawa United and El-Kanemi Warriors. What's scoreline going to be?
Nasarawa El-Kanemi. Nasarawa win or draw.
Win or draw. Remo Stars and Barrow. How is that going to be?
Barao.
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 Barao win or draw. Remo Stars no go.
Remo Stars said no, they try like that too. They did 15 on table, 16 points, and they don't play.
They will still bounce back.
Remain just one match where they won't play.
They will still bounce back.
They will still bounce back.
Honestly, they will bounce
Okay. Warri Wolves FC and Kun Khalifa.
Kun Khalifa has sacked their coach. Kun Khalifa will not do.
And Kun Khalifa did not even only sack their coach. They sacked all
All the all the crew.
all Yeah, they don't even sack half. They sack all like this.
They have problem.
So they go through am for this match and they can't they go away. No be their house. Now Warri Wolves FC go their house. Now then they go meet them for house.
Though they have said this before that they don't have money to run NPFL. Maybe that thing too will affect them. Either they like it or not, maybe they are going back to NNL, only God knows, but they will still try their best in the league. Maybe they can still maintain the league or they will go back. Only God knows for now.
Okay, now the last one, Wikki Tourist and Bayelsa United.
Wiki win or draw. That two.
Win or draw. Okay, this is where we take our leave this afternoon. Chelsea match is still on 64th minute. Chelsea still leading one goal. They suppose don't win another goal. They don't win anymore. All right, now thank you for tuning in to Wells Weekend Total Sport. My name remains the same, Lizette Femi Olaya, the one and only sport baby.
Ẹ̀yin èèyàn wa ti gbé níbẹ̀ lọ́sàn-án ní ànígbàgbé ń síbẹ̀ nítorí tó ń bọ̀ ẹ tún pàdé àwọn èèyàn wa ní ọjọ́ Monday wọ́n bọ̀ wá láti wá jayé tán. Ìdòwú lèmi ń jẹ́ Ọmọlábọ̀dé, ó dàbọ̀.
Ẹ̀yin tí wá ṣe tẹ́ ti darapọ̀ mọ́ wa lé ní ẹ̀yin tẹ́ pè wọlé àtẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Facebook, gbogbo yín la kí. Ẹ darapọ̀ mọ́ Sam Adelere lórí ètò Sport Assembly lọ́jọ́ Monday. Orúkọ tèmi ò yí padà, Raymond Tánátáná.